Ba'da a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi allazi ahyana ba'da ma amatana wa ilayhin nushur. Assalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. A kí Ọlọ́run ọba, ọba tí ó ní kápá lórí ohun gbogbo, kábíyèsí Olódùmarè. A kí gbogbo àwọn tí kíkí tọ́ sí pátápátá. A kí gbogbo àwọn tí a gba ìmọ̀ láti ọ̀dọ̀ wọn. A kí bàbá tó bí mi lọ́mọ, ìyá tó bí mi lọ́mọ, àti àwọn olùkọ́ mi. Mo kí Olúwa mi àgbà, Olúwa gbogbo wa pátápátá, ní RMQK Wisdom, Shehu Maruf Abolade Salawudeen Adágúnjà, olúborí gbogbo Ẹ̀gbá, Allahu la ilaha huwa, Allahu la jalla jalaluhu, adamallahu ayatahu. Mo kí Olúwa mi Professor Najimudeen Keunla ọmọ Kéwúyẹmí. Eléyìí náà ni àwọn ìwé tí a ti ń sọ. Ní ìgbà tí a ṣe graduation yẹn ní ọdún tó lọ, ẹ rí wípé a sọ nígbà náà lọ́hùn wípé ìwé máa jáde, How to Come Extraordinary in Ordinary. Àkọlé ètò òun náà lẹ́ ń wò yẹn, Àṣírí Ayé by my Lord Najimudeen Keunla Kéwúyẹmí, Professor Keunla, how to become extraordinary in ordinary. Báwo la ṣe fẹ́ di alágbára nínú ara wa láì ṣe wípé a ṣẹ̀ṣẹ̀ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan àbí ìjọ kankan, àbí láti lọ wọnú, láti lọ tọwọ́ wa bọ ìbọ̀kúbọ̀? Báwo la ṣe fẹ́ dì? Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń bi mí léèrè ìwé yìí torí ńgbà tá a ṣe graduation ní ọdún tó lọ, wọ́n béèrè nígbà tí wọ́n sọ pé àṣewé yìí só ti jáde ní nǹkan kan. Kódà ẹnìkan kọ síbẹ̀ pẹ̀lú comment section. Ẹ̀rí bí òun náà ló fà á tá a fi wá ní ká sọ jáde báyìí. Ìwé náà ti jáde báyìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti àwọn ẹ̀mí mímọ́ tó dorígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá yóò mú ṣubú òkòdó sọ̀rọ̀ bọ́ màláíkà wà róhì àwọn arúbálẹ̀ àk. Ẹ̀rí ìwé náà ti jáde báyìí, ó ti wà ní Amazon. Ẹni tó bá nídìí ẹ̀, ẹ̀ka ẹ̀kan lọ sí Amazon, kẹ́ ẹ tẹ̀, kẹ́ ẹ kọ́ síbẹ̀ wípé Prof Keunla, Prof Keunla. Ẹ̀yin ẹ̀kan lọ síbẹ̀, kẹ́ ẹ kàn tẹ̀ síbẹ̀ wípé Prof Keunla. Ẹ̀rí bí ẹ̀ á gbé jáde wá fún yín. Ìwé náà ti jáde. Ìwé náà ni ẹ̀ ń wò yìí. Ìwé náà ni eléyìí tí ẹ̀ ń wò yìí. Ìwé náà nìyẹn. Olúwa mi tí wọ́n gbé jáde, àwọn náà nìyẹn. Website ti wa òun náà nìyẹn, ajidiru, www.ajidiru.ng. Ẹ̀rí bí ìwé náà nìyẹn, How to Become Extraordinary in Ordinary. Báwo ló ṣe fẹ́ di alágbára fúnra lára rẹ tí wọ́n gan ò tiẹ̀ ní mọ̀ pé ó ti dàgbà, ó ti di alágbára? Ìwé náà, péèjì ìwé yẹn, péèjì ẹ̀ jẹ́ torí pé ìwé yẹn kún kẹ́kẹ́. Péèjì ìwé yẹn jẹ́ 295 pages, 295 pages ó ní ìwé náà o. Bákan náà, àwọn tracking of content ìwé náà, ó náà lẹ̀ ń wò yẹn.
Orúkọ àwọn kí nìyẹn o? Kí ni tíwèé náà gbé dání? Kí ni nǹkan tó wà nínú ìwé náà? Ìyẹn ló wà ní page alákọ̀ọ́kọ́. Bí àwọn akọ ti ṣe sí page, àwọn nǹkan tó wà nínú ìwé náà, àwọn náà ni wọ́n list yẹn. Orúkọ àwọn ìmọ̀ tó wà tó jẹ́ secret, tí wọ́n pè ní secret. Àmọ́ lọ́dọ̀ tàwa àwọn onímọ̀ ẹ̀mí kìí ṣe secret, torí tó bá ti jẹ́ secret, ẹnìkan kan ò ní mọ̀, wọn ò dẹ̀ ní gbé jáde. Kò sẹ́ni tá a fẹ́ kí secret wọn jáde. So má jẹ́ wọ́n tàn, kò sí nǹkan tó ń jẹ́ secret. Tí wọ́n bá sọ fún wọn wípé ìmọ̀ kọ̀kọ̀ ní ìmọ̀ ẹ̀mí, ìmọ̀ kọ̀kọ̀, má dáhùn o, irọ́ ni wọ́n ń pa. Tí wọn tó bá ti fi lè jẹ́ pé ìmọ̀ kọ̀kọ̀ ni, kò ní wá sí gbangba. Kọ̀rọ̀ náà ló máa wà títí láyéláyé. Kò sẹ́ tí wọn náà lè gbà kí nǹkan kọ̀rọ̀ rẹ kó jáde síta gbangba. So wọ́n ń tàn ẹ́ ní o. Àmọ́ àwọn tí wọ́n ń sọ náà lánàá kò mọ̀ wọ́n, àwọn náà ò mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, wọn ò mọ̀. Etí àwọn náà gbọ́ lẹ́nu àwọn tó lọ làwọn náà ń sọ. Ẹ̀rí bí etí wọn bá ti ń pè ní ìmọ̀ kọ̀kọ̀ kò wulẹ̀ ní jáde. Tí wọ́n bá ti ní ìmọ̀ kọ̀rọ̀ ní kọ̀rọ̀ náà ló máa wà títí láéláé, nìkan kan ò ní mọ̀. Tí wọ́n bá wá ní wípé ìmọ̀ kọ̀kọ̀, ìmọ̀ pé èèyàn ń wá àṣírí Ọlọ́run ni, má jẹ́ má dá wọn lóhùn, kò ṣeé ṣe. Ní tí ò bá ti ṣeé ṣe, kò ṣeé ṣe. Kò sẹ́ni náà tá a ní ìmọ̀ kọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ló pè báwọn. Ọmọdé ó ń ṣe, ó jọ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ̀rí bí èèyàn lè máa àṣírí Ọlọ́run, kò ṣeé ṣe. Àṣírí Ọlọ́run kọ́ ni ìmọ̀ kọ̀kọ̀. Má dá wọn lóhùn, wọ́n ń tàn ọ́ ni. Wọn ò fẹ́ kí wọn náà kò mọ nǹkan, òun ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀. Gbogbo ohun táwọn mọ̀ ń sọ yìí ló wà nínú ìwé yìí. Kódà torí bá ń fọ́ ẹ, báwo lo ṣe lè ṣe é? Torí fífọ́ èèyàn dẹ̀ lọ, ó wà nínú ìwé yìí torí 295 pages ó ní ìwé yẹn. Ó ti wà lórí Amazon. Ẹ rí bí ìwé náà ó ti wà ní orí Amazon. Ẹ̀yin ẹ kàn lọ síbẹ̀ kẹ́ẹ̀kan kọ prof. Prof. Tẹ́ bá ti kọ prof, ẹ fi kéwú ńlá sí i, á gbé wá fún yín lọ́wọ́ kan. Prof, ẹ máa kọ P R O T, prof, kẹ́ wá fi kéwú ńlá sí i. K E W U N L A, kéwú ńlá. Kẹ́ẹ̀kan kọ́ bẹ́ẹ̀, kẹ́ sáàchì fún ọwọ́ kan, òun ló máa gbé wá. Ọwọ́ kan, òun ló máa gbé wá o. Ìyẹn lórí Amazon. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ síbẹ̀, ọwọ́ kan, òun ló máa gbé wá fún yín. Kò sẹ́ni méjì tó ń jẹ́ bẹ́ẹ̀ ju Olúwa mi lọ. My Lord, Olúwa mi, kò sẹ́ni méjì tó ń jẹ́ bẹ́ẹ̀. Prof Kéwú ńlá. Ẹ̀rí bí a gbé wá fún yín. Tó bá ti wá gbé wá fún yín, ntẹ́ ẹ máa rí òun náà lélẹ́yìí tí ẹ̀ ń wò yẹn. Ó wà lórí Amazon. Tẹ́ bá ti wá dórí Amazon, ẹ wà á rí fúlẹ̀. Á wá kọ síbẹ̀ wípé Najimudeen Kéwú ńlá Kéwúyẹmí Prof Kéwú ńlá. Ntẹ́ máa rí tó máa wà níbi àkọlé ìwé yẹn nìyẹn. Ìwé yẹn, orúkọ àwọn nǹkan tó wà téèyàn gbọ́dọ̀ mọ̀, tó jẹ́ pé tíwọ náà tó bá dẹ̀ ti fi lè kàwé yẹn, tó o bá tẹ̀lé àwọn àlàyé tó ń bẹ nínú ìwé yẹn. Àmọ́ kéèyàn tó lè gbọ́wé yẹn yé, o gbọ́dọ̀ ní irú àwa tí a ti kẹ́kọ̀ọ́ lábẹ́ Olúwa mi, Najimudeen Prof Kéwú ńlá, Olúwa mi. O gbọ́dọ̀, torí wípé tó o bá kàwé yẹn kò lè tó yí ọ dàbí. Àmọ́ wọn náà lè practice fúnra rẹ o, àmọ́ kò lè yí ọ dàbí. Torí àwọn nǹkan tó wà nínú ìwé yẹn lágbára gan. Ọ gbókọ̀ o mọ́kọ̀wé yẹn ni how to become extraordinary in ordinary. Ó túmọ̀ sí wípé báwo ni ìwọ náà ṣe fẹ́ di alágbára Tí àwọn alágbára kankan ò ní máa dúnkòkò mọ́ ẹ, tí ẹnìkankan ò ní lè sọ pé gbẹ́nu ẹ sọ̀hún, torí wàá ti mọ secret. Gbogbo àwọn àfáà àtàwọn pásítọ̀ àtàwọn wòlíì tí wọ́n máa ń lo àwọn spirit of darkness, ó wà nínú ìwé yìí. Orúkọ tí wọ́n ń jẹ́ ó ń bẹ nínú ìwé yẹn. Ó rí bí báwo lèèyàn ṣe lè perform àwọn nǹkan kọ̀ọ̀kan, báwo ló ṣe lè gbégbèsè àwọn nǹkan kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ òun ló ṣe kí ni o, òun ló wà nínú ìwé yìí tó jẹ́ wípé tó o bá ti rà á, ìwọ náà wàá ṣe kí ni, wàá rí. Tó bá ra Amazon, wọ́n máa send ẹ̀ sí ẹ. Tó bá sì jẹ́ pé àwa tá a wà ní ilẹ̀ Yorùbá ni òun la fẹ́ ra ìwé náà, kò sí wàhálà, àwa náà ó máa dé ọ̀dọ̀ wa. So ẹ lè kàn sí mi, ẹ lè kàn sí mi. Ìwé náà máa ṣe kí ni, á tẹ̀ yín lọ́wọ́ láti ọ̀dọ̀ Olúwa mi, láti ibi tí wọ́n ti ń distribute ẹ̀. Ẹ̀ rí bí ó wà lórí Amazon. Ìwé náà òun náà ni ẹ̀ ń wò yẹn o. Torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n béèrè ẹ̀. So mo fẹ́ gbé fídíò kan wá ní ìgbà tí à ń ṣe graduation lọ́dún tó lọ. Ẹ máa bá mi kà lọ.
Lónìí ní ìsìn bẹ́ẹ̀ bá délẹ̀ China kò tí ì dé àwọn nǹkan ìmọ̀. Ní àràbì ọ̀yẹ̀yà. Ìwọ náà rí náà, ìwọ náà rí náà. Báyìí ni. Àbáwá àṣẹ ìfowópamọ́ àṣẹ
Sallallahu alaihi wasallam.
Ẹ ṣàṣàlá tó bọ̀ máa ń lọ. Ẹ ṣàṣàlá tó foríṣẹ́ ńlá.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Alábì ní àwọn ọ̀kọ̀ọ̀kan tó fẹ́ kọ̀ rẹ̀ níbi tá a ti bí. Tó mọ̀ wípé kìíní kò yẹ kó máa lọ báyìí bó ṣe yẹ kó rí bọ́ọ̀lù. Oníṣẹ́ ńlá wá wò wípé ẹnu owó ti tọ́rọ̀. Táwọn bá sì lọ bẹ́ẹ̀ tó wò kọ̀rẹ́ẹ̀tì àwọn kìíní yìí, ó ṣeé ṣe kẹ́nìkan kan máa fi kọ̀rẹ́ẹ̀tì mọ́.
Olùmọ̀ ló lọ kà. Ó rí wípé àdúgbò kọ́kọ́ lọ yí agbára àwọn ẹ̀mí. Òun ló gbé dé dárú lè ráyè. Gbogbo ẹ lọ bẹ̀ lọ ṣe ṣùgbọ́n àlọ́ láì wà láì láì wà láì wà láì. Ibi tó wà fi mọ̀ wípé kò rí bẹ́ẹ̀ rí ṣe dá yìí.
Àáfàá Síkírì nìyẹn, we have one picture with them.
Nígbà tí ẹ̀sìn rílù yọ bá lọ rí, tí mo tó rí tó jù láàkà yẹ lọ tó sá lọ, ó lọ sí nìkan lánàá, ó wá pàdé òjò lálẹ́, ṣé wàá tún lọ lè lẹ́yìn? Àmọ́ torí wípé ohun tó wà lọ bẹ̀ gbogbo náà lórí yẹn, àmọ́ torí ìbẹ̀rù wíkì ní ẹ̀jẹ̀ tó bó ṣe tó yẹ jáde sí ló jẹ́ kẹ́rù wà lórí ọwọ́ pátá lọ. Ìwọ́n tẹ́ bá fi mọ̀ pé ohun tó ń wá lórí nìyẹn lórí ó padà lọ lọ́jọ́ kejì. Nígbà tí ẹ bá yọ sí òwe ó yà parí. Ẹ ẹ àbá àrà ẹ̀ lọ́gbà àlè wá yín bì. Ẹ bá ìjàmbá láti fọ́ bá nìyẹn.
Sallallahu alaihi wasallam.
Ìwọ́n tá a fẹ́ mú jáde bẹ̀ ni wípé tó bá pàdé àwọn ẹni Ọlọ́run kọ̀ bàbá rẹ̀ fọwọ́ sí i o.
Pẹ̀lú àṣẹ.
Ọlọ́mọ ìjàmbá rẹ̀ fọwọ́ sí i. The next program, àbọ̀ lórí launching of the book, How to Become an Extraordinary in Ordinary by
Ṣé ẹ ti gbọ́? Ibi tí mo fẹ́ lò náà nìyẹn o. Ìwé yẹn náà ló wá ti jáde nísìn. Ó jáde ní 29 of December. Òun ló jáde. So ìwé náà ti wà lórí Amazon. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń dùn wìtìwìtì. Kódà àwọn tó wá kọ́ Amazon gan, wọ́n kọ́mẹ̀ntì pé wá o, àwọn òrírú eléyìí rí kò ṣẹlẹ̀ o. Láàárín ìṣẹ́jú péréte báwọn ṣe gbéwèé náà jáde, àwọn èèyàn wọ́n sì ti ń sáré rà wìtìwìtì. N tó wà nù rẹ̀ ò lágbára. N tó ń bẹ́nu ẹ̀ àìmọye àfáà tí wọ́n ń ṣe ráńkà dédé fún yẹn kò ní tó wà ńbẹ̀. Tó o bá fi lè ní, tọ́lọ́run bá ká òkun àwọn tó máa rà tó máa ní, á dàbí ẹni wípé alẹ́ ẹnu. Àmọ́ gbà tí wọn náà bá débẹ̀ tó bá kà wàá rí pé eléyìí ìṣẹ̀nu. Torí oríṣiríṣi àwọn ẹ̀mí ló kọ wọ́n wà ńbẹ̀. Àti báwo la ṣe lè lò ó, àti báwo lo ṣe lè ṣe é, tí nǹkan kan bá ṣẹlẹ̀ báwo lo ṣe lè ṣe é, tẹ́jẹ̀ bá tiẹ̀ ń ṣàdédé dà, bó kí ló lè ṣe tẹ́jẹ̀ yẹn dẹ̀ máa dá, ó wà ńbẹ̀. Àwọn nǹkan míì tó tó jù bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀.
Professor and Doctor Barrister Ridwanullahi Ọlágúnjú Adamallahu hayatakum wa dawlatakum ọlọ́jọ́ rí yín pẹ́. Àbá program yìí náà ló kàn. Ẹ̀yà bẹ́ẹ̀ máa pàtẹ́wọ́ fún wọn. Òbí ìwọ̀n fẹ́ pàtẹ́wọ́. Spiritualism ló ṣe ká pàtẹ́wọ́. Àṣírí tó wà nínú àtẹ̀wọ́ pípa inú ẹ̀kọ́ spiritualism ló ti fi kọ́. Àwọn tó ṣe pàtẹ́wọ́ yẹn àwọn
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló wà nínú ìwé yẹn. If you get it, get it. You don't get it, forget about it.
Tani fẹ́ di ńlá, tani fẹ́ dọ̀tọ̀ yẹn, gbogbo ẹni fẹ́ di ńlá nílé ayé ẹ̀ tó wá. Dandan ni kó ràwé kéwù ńlá.
Other soul but to Allah, the Lord of the universe, the only one who has the knowledge of certainty. I then pay homage to the respected personalities and personages, Ashab al-Karasi al-Karima al-Azima, بداية من الروح الأكبر شيخنا الفاضل مولانا معروف بن صلاح الدين Ajagunja.
Allahu lahu Allahu jalla jalaluhu adamallahu hayatahu.
أمد إلى فضيلته، أمد إليه لواء الكرامة والتجلة والتعزة، دام عزكم ودامت دولتكم سرمدا أبديا. Gbogbo àwọn tí wọ́n bẹ ní apá kan apá sí wọn, mo kí wọn. Bàbá wa Ákíbù, bàbá wa Ìmáàmù, wọ́n ti sọ̀rọ̀ ń bí. Bàbá wa Jagun, bàbá wa Bíkì, àti bàbá wa tá a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn nísìn tá a ṣàǹfààní ń bẹ̀. Sheikh Muhammadu Bashir Ibrahim Ọlọ́njàrí ń gbé ọmọ nìyí. Bàbá wa Tawhidi àti gbogbo àwọn ènìyàn pátápátá àti Àdìwàṣọlá lálọ́ọ̀dù mi lọ́dọ̀ àwọn bàbá. Gbogbo yín ni mo kí, mo kí àlẹ́fà sí mi, mo wá kí kéwúlá kéwúlá Pòfẹ́sọ̀ Nẹ́jìmù ọmọ kéwúyẹmí. Àmọ́ gbogbo ẹ̀ pátápátá lábẹ́ kíkì bàbá wa ẹ̀mí àgbà, bàbá wa Imperial Majesty, bàbá wa Dọ́kúchì, bàbá wa Síkátò Ìsìrì. Táni mò ń pè bẹ́ẹ̀? Iná ní tani, iná lẹ́ni ní, iná lálápẹ̀lẹ́ ní, iná lẹ́ni yìí ní, àpéjọ lẹ́ni. Gbogbo ọba pátá tó ọba wà ní báńkì ọmọ sọ pé Allahu Akbar. Bá wíwẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Wíwẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar. Allahu akbar kabira.
Ustazu wa Abdulmumini Ọ̀kín àjọjókòó bẹ̀ ní gbajúgbajà ni wọ́n. Mo mú kíkí mi, mo mú lọ́dọ̀ yín. Àti gbogbo àwọn àlùfáà tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Nínú wọn náà ni ọmọ àwọn àgbàlagbà Àlebà Ìsí Ìsàlàtì. Mo kí òun náà. Mo kí yín ẹ̀yin tẹ́ bá wa control music níbẹ̀ ni kọ̀mándà àti gbogbo yín látòkè délẹ̀ bá ti wá láti Ìlọrin. Ọlọ́run dàrí wa padà sí Ìlọrin lára tàlàfíà. Gbogbo ẹ̀yin gírájúàtì lẹ́nìí, mo kí ẹ̀yin náà. Ìwé tá a wá launch tí wọ́n fẹ́ ká ṣe oríire mẹ́, tí wọ́n fẹ́ ká ṣàlùbáríkà mẹ́, tí wọ́n fẹ́ pé mú kún tí ń bẹ lára rẹ lórí ire pé mú lọ lélẹ̀. Ìwé yẹn ni wọ́n ń pè ní How to Become Extraordinary in Ordinary. Ordinary ni àlè sáànù láàdì.
Ṣé ń gbọ́? Akànnì kásáré mu wá fún wa ní ṣókí ni o. Ìwé náà ló ti jáde báyìí, ó wà lórí Amazon. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó lọ rà. Ìwé náà péjì ẹ̀ jẹ́ 295 pages. Àwọn àṣírí àṣírí ńláńláńláńláńlá ló wà ńbẹ̀. N tó gbọ́ rí tó jẹ́ pé fúnra rẹ̀ náà ni wàá dẹ̀ ṣe ìgbésẹ̀ ìgbìyànjú lórí n tó bá kànú ìwé náà lẹ́sẹ̀kẹsẹ̀, n tó fẹ́ kó sì máa ṣe ó sì máa ṣe sórí wípé ó lágbára, ó lágbára ju owó tí wọ́n ń tà lọ. Bẹ́ẹ̀ ni Olúwa mi ò ṣe nítorí owó bí kò ṣe wípé àǹfààní ẹ̀bùn tọ́lọ́run fún wọn, táwọn ẹ̀mí mọ́ fún wọn tí wọ́n rí látọ̀dọ̀ Olúwa wa àgbà Sheikh Maruf Abolade Salawudeen Adágúnjà aláwọ̀lá ìlàwọ̀ aláwọ̀lá ìjàlájàlá lọ́wọ́ dámàlá àyàtà ẹ̀rí bí láti RMQK Wisdom. Òun náà ni àwọn náà wá ń fọ́n káàkiri, òun náà ni wọ́n fọ́n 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 dọ́dọ̀ tàwa náà. Ẹ̀rí bí òun náà tún ló tún fa ìwé tó tún jáde tí wọ́n tún fọ́n káàkiri àgbáyé. Ẹ̀rí bí ó ti wà ní Amazon, ìwé yẹn òun náà ni òun gbọ́ yẹn.
Ẹni tó yẹ pé bí wọ́n bí sí ibẹ̀ náà lọ́wọ́. Láyà tàràkà kò kúrò lójú kan wà láyà tàhálà ṣẹ́yìn kò tí ẹ̀ gbìyànjú àti mú kúrò lójú kan. Ṣùgbọ́n wọ́n tó rí ẹ bá máa papò tó rò pé bí wọ́n bí mi sí nì. Ní tí wọ́n ń ṣe nílé wa kí n tó débẹ̀ ní kí ni mo fẹ́ dìkú. Kí mo fẹ́ di kó kọ́lé wa, kó kọ́lé ó fi gòkè tí ó tóbi rabúrabù. Ẹ̀yin ẹ wo Abẹ́òkúta, ẹ wo Ẹ̀gbá. Láti tọ́tọ́ náà ti dá ìgbàlẹ̀ láti ní ilẹ̀ láti tóbi. Ọlọ́run á rán àwọn kọ̀ọ̀kan wá, wọ́n máa ń fi kú títóbi yẹn lásìkò kọ̀ọ̀kan. Ní 1830 l'Abẹ́òkúta ó di Abẹ́òkúta. Níjọ́ tí Sódekẹ́ ń darí wọ́n bọ̀ ọ̀dẹ̀ ní Sódekẹ́ ń darí wọ́n bọ̀ ń gbà wàhálà ogun
Rí bí ohun tí mo fẹ́ fàyọ, òun náà láti fàyọ yẹn. Ìwé náà, òun náà ló ti jáde báyìí. Òun náà lẹ́wọ́ lójúmọ́ àwòrán yẹn. Àwọn tó wà mẹ́ lágbára. Àwọn wo là ń pè ní spirit of darkness? Àwọn wo là ń pè ní angel of darkness? Àti bẹ́ẹ̀ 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 lọ. Ǹjẹ́ rí bí? Àwọn wo là ń pè n tó wà ń bẹ̀? Ó ṣe kí ni? Ó lágbára. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu Olúwa mi Kéwú Ńlá lórí ìwé náà. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ nípa ìwé yìí, torí àwọn ọ̀jọ̀gbọ́n lóríṣiríṣi ni wọ́n ti ń lọ ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ìwé yìí, tí wọ́n dẹ̀ ń gba ọ̀rọ̀ ẹnu wọn sílẹ̀ tí wọ́n ń kà, torí ìwé yẹn lágbára, ó ní agbára, ó lágbára. Ẹ wá gbọ́ ohun t'Olúwa mi sọ, ẹ máa bá wa kà lọ. Ìwé náà ni.
Àwọn ẹ̀mí wà ń bẹ, àǹjọ̀nú ló wà lórí òkè, gbogbo òkè ayé, àwọn àǹjọ̀nú ló wà ń bẹ. Àwọn àlùjọ̀nú ló wà ń bẹ.
Olúwa mi là ń gbóhùn wọn yẹn o, Kéwú Ńlá ọmọ Kéwúyẹmí.
Bí ọba dẹ̀ pè wọ́n bó ṣe yẹ kó pè wọ́n, wọ́n á dáhùn sí béèrè. Kí ló ń dún lára irin tá à ń bọ̀? Kí ló ń dún lára òkúta tá à ń pè tó ń dáhùn? Wọ́n láṣìírí ẹ̀ ó kéré gan. Ọjọ́ wo ló já irú orí tí ò korò?
Kò sí.
Wọ́n ní Ọlọ́run tó dá ẹ kò ní ṣọba tí ò ní dá ẹ lóhùn. Ìwọ́n lè dọ́lọ́run ẹ mọ̀. Gbogbo ibi tó bá ti ń dẹ́rù ba ẹ, wọ́n fẹ́ farabalẹ̀ stọ́dì wọn, wọ́n fẹ́ mú ẹ lẹ́rù. Má ṣe báyìí o, má ṣe báyìí o, ò ní rí gbádùn ayé, ò ní wọ́jọba lọ́rùn, ó ní kíni ẹ̀ wádìí ẹ dáadáa, nǹkan kan wà ní ẹ.
Tẹ́ ẹ ti ń gbọ́.
Báwo ló fẹ́ di àgbà
Ohùn Olúwa mi lẹ̀ ń gbọ́ yẹn o.
èèyàn tí wọ́n á sì máa wẹ̀ léèyàn lásán?
Ni ó sì dẹbọra.
Náà èyí ó ti dòṣà. Conclusion náà fi sọ pé yá máa bẹ̀ lọ́wọ́ every time 24/7. Ah ah. Báwo lèèyàn ṣe ń pe Ọlọ́run fún ìdí ọjọ́ 7? Yes, àwọn ti pẹ́ jù o. Àwọn ti pẹ́ jù.
7 days marathon prayer.
Àwọn ti pẹ́ jù, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Ọlọ́run ọba tó dá yóò wọ̀n wá jìnnà tó bá yẹn. Ṣé kùrùkùrù ń di Ọlọ́run lójú ni? Tẹ́ ẹ bá ròyìn agbára fún wa nínú ìwé ẹ̀sìn, tẹ́ ò lè practice ẹ̀, tẹ́ tó ń kọ́ lọ́dẹ sẹ́yìn, tẹ́ ń kọ́ ọlọ́pàá sẹ́yìn, agbára yẹn wà.
Kábíyèsí, ẹ̀rí bí ọ̀rọ̀ eléyìí á wá ààyè á máa tú díẹ̀díẹ̀ ní ọ̀rọ̀ tó lágbára ni. Òótọ́ ni àwọn pásítọ̀, wòlíì, prophetess, nǹkan kan, babaláwo tí wọ́n ń lọ síbì kan tí wọ́n tó ń kọ́ ọlọ́pàá sẹ́yìn tó ń sọ wọn. Ẹ sì ń pè wọ́n láládùá. Ó yẹ ká ẹ fúnra ẹ̀yìn èèyàn, kò sí nǹkan kan bẹ́ẹ̀, irọ́ ni wọ́n ń tàn yẹn ni. Tí nǹkan bá wà ń bẹ́ẹ̀, wọn ò ní ìdí security ẹ̀yọ kan. Ẹ gbàgbé ẹ̀, àlọ́ ni.
Ẹ̀ ń tàn wá ní o. Ẹni tó já sí pé ó sọ pé Ọlọ́run òun kò sí ohun tí ò lè ṣe, tó wá sí ìtàn lọ lóyìnbó lọ tọ́jú. Ọlọ́run ẹ ò rí.
Ọlọ́run rẹ ò rí. Ẹ̀yin àáfàá lálẹ́, ẹ̀yin ṣéwù lálẹ́, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin prophetess tó ń rẹ̀ yín tẹ́ ń kọrí sílùú òyìnbó, tẹ́ ń wá ìlú òyìnbó láti wá gbàtọ́jú. Ọlọ́run tẹ́ ń sìn yẹn ò rí. Ẹ̀ mọ̀ tẹ́ ń sìn, ẹ̀ mọ̀ tẹ́ ń sìn. Irú àwa báyìí nìsín, àwọn onímọ̀ ẹ̀mí, kí làwọn lọ hospital, kí la fẹ́ lọ sí ń bẹ̀, kí ni wọ́n ṣe ń bẹ̀? Àfi táwọn dókítà gan bá tún máa wá bá wa pé àwọn mọ̀ gba aláìsàn kan, àwọn mọ̀ tọ́jú ẹ̀ kankankan kò mọ̀ ọ́ lọ, kí ni ká ṣe? Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ni ìwé yìí, How to Become Extraordinary in Ordinary. Tó bá rà á, ìwọ náà ti dè èèyàn nìyẹn o. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí ṣe èèyàn, èyí ṣe èèyàn, gbàgbé èèyàn, wàá ṣẹ̀ṣẹ̀ wàá dé èèyàn.
Tó ń parọ́ ni. Ọjọ́ tẹ̀lé ti wà lábẹ́ àwọn ẹ̀mí Ọlọ́run, èmi lọ sí ìṣùgbọ́n àti ilé mi o. Kí là ń lọ ṣe? Ejò tó wà láàrin cross, ẹ bá wo symbol medical dáadáa, kí lè jò lọ ṣe ń bẹ̀?
Àbí?
Kí lẹyẹ ń ṣe? Ẹyẹ, ẹyẹ, ẹyẹ ẹlẹ́yẹ. Kí ló ń ṣe nínú coat of arm? Kí lẹyẹ ẹlẹ́yẹ ń ṣe nínú logo àwọn army? So lẹ́yìn náà ni pé mat wa pọ̀, mo ṣàlàyé mat náà síbẹ̀. Mat of connectivity ni o, astral mat ni o, mat tó lè gbéyàn lọ sínú ayé mi, kò lọ wo tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n kàn jókòó lórí mat wa lẹ́ni bómi. Mat mi tí wọ́n sùn sórí ẹ̀ tó máa mú yàn máa lọ rí àṣírí ayé.
So ń gbọ́, ìwé yẹn lágbára. Ìwé tó ń wò lójú àwòrán rẹ̀ yẹn lágbára. Ó ti wà lórí Amazon. 295 pages ní olú ìwé náà tó lu àmì fi kọ.
Tó jẹ́ pé o ò ní ìdí láti ṣe lọ bẹ́ẹ̀ nìkankan fún nǹkan kan, ìfúnra rẹ ló mọ pàfọ́ọ̀mù nǹkan ẹ̀ fúnra rẹ tí yóò sì mọ rí bẹ́ẹ̀. Nǹkan ń bẹ ọmọ ìyá ìrọ̀rùn ní má dá wọn lóhùn. Ó fẹ́ gbọ́n tẹ́yẹ ń wí, ó fẹ́ gbọ́n tẹ́kù ń wí, ó fẹ́ gbọ́n táfẹ́fẹ́ ń wí, ó fẹ́ gbọ́n tí igi ń wí. Ìmọ̀ ni wàá kọ́. Ó lórúkọ tí ìmọ̀ yẹn ń jẹ́. Bánàbí Sulemana alayhi salatu wa salam, Solomoni bó ṣe lògbèsè ayé bí wọ́n ṣe ròyìn ẹ̀, ìwọ náà lè ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ èèyàn ni Solomoni, èèyàn ni wọ́n náà, ó lè ṣe ẹ̀kọ́ ni.
Mat tí wọ́n wà lórí ẹ̀ tó máa múyàn lọ rí àná.
Ní ẹ̀ lè ra àwọn mat yẹn rà.
Tí nǹkan bá yá àyàn lọ́wọ́ yìí, tó bá dọ́wọ́ ọ̀tún nìkan ti fa ìka àtàǹpàkò ya, ó túmọ̀ sí pé wọ́n ń bá ènìyàn fa ìjà agbára lọ́wọ́ nú ẹ̀mí. Ó lè má ti hàn sí lójú ayé o, kẹ́ni ẹ̀yìn a máa lọ sá eré nítorí wọ́n fẹ́ gbàgbára lọ́wọ́ ènìyàn. Sábẹ́ ṣe jẹ̀jẹ̀ ti wí. Bẹ́ẹ̀ náà ni tí ìka tó gbẹ̀yìn yìí, ìka tó kéré yìí, òun ló fẹ́ sọ̀rọ̀ nípa pé ṣé wàá lówó lọ́jọ́ alẹ́ àbí wàá yóò lòṣì. Tó bá ti ń di pé àwọn akáṣífà ń gbọ̀n báyìí, máa lọ ṣubú lulẹ̀, spirit of darkness ló wà ní ìjájẹ. Tó bá ti ń di pé ẹ ṣubú báyìí, Ọlọ́run kọ́, spirit of darkness ló wà ní ìjájẹ. Tó bá ti ń di pé a ti ń ṣe àpèjẹ fáwọn èèyàn, àwọn èèyàn wá jẹun, wọn wá nílàákàyè mọ́. Àrùn tó ń ṣe wọ́n, ìwọ ló ń control ẹ̀. Ètò ti wọnú ètò.
So ti ń gbọ́.
Àwọn spirit of secret yìí, àwọn ni mo sọ pé kéèyàn tó lè jáde láyé èèyàn rí wọn. Àwọn ẹ̀mí yìí, spirit of secret, àwọn náà máa ń dáhùn sí gbogbo ìbéèrè wa ní toilet. Báwo ni èèyàn ṣe ń ra toy tí toy yẹn ń dọ̀tá èèyàn? Báwo ni èèyàn ṣe ń sọ pé ah, ó dẹ̀ wù mí kí n máa sin ológbò o, tàbí ó ń sin ajá? Nílẹ̀ ní gbogbo àwọn tó ń sin ajá, mo máa ń kàn wo àwọn èèyàn máa ń rẹ́rìn-ín. Ajá lẹ́nu mí sí ló sọ́dún ló ṣe ó.
Àbí?
Gbogbo èèyàn kan ló lè sajá.
Bẹ́ẹ̀
Tí èèyàn bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó bá rìn wọnú ilé àwọn ẹ̀mí, kò gbọ́dọ̀ má lórúkà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti ń rí, ṣé ẹ ti gbọ́? So bí ọ̀rọ̀ náà ṣe lọ nìyẹn. Ohun tí mo ní kí n sáré mú wá fún wa nìyẹn ní ṣókí. So ẹ̀yin tẹ́ ń béèrè, torí àwọn èèyàn wọ́n ń chat mi. So èèyàn mélòó ni mo fẹ́ máa fi chat dá lóhùn pé ìwé náà ti jáde, ó ti jáde, ó ti jáde, ó ti jáde. Òun ni mo fi sáré wáyè láti ṣe eléyìí, láti fi yé gbogbo wa pé tọ̀, ìwé náà ti ṣe kí ni o, ó ti jáde o, tètè lọ mú tirẹ̀, lọ mú tirẹ̀, lọ mú tirẹ̀ o. Ìwé náà ti ṣe kí ni, ó ti jáde. Ìwé náà ti jáde, kó ṣe kí ni, kó tètè kó lọ mú tiẹ̀. So kò ní jù báyìí lọ fún àkókò yìí. Mo kí gbogbo wa pátá. Ẹ jẹ́ kí ká máa fi lè ṣe lọ. Ẹ jẹ́ ká máa fi lè ṣe ìlọ. Ire o, ire kàǹkà. Ó dàbọ̀.